Ah, ẹ káàárọ̀, ẹ kú ìsinmi ní ọ̀dọ̀ tiwa ní Nàìjíríà. Òní ní Sunday. Mo kí gbogbo èèyàn pé ẹ kú ìsinmi. Gbogbo ẹ̀yin tí ẹ wà ní diaspora, mo kí yín ní gbogbo ìgbàkúgbà tó bá bọ́ sí ní ibikíbi tí ẹ̀ ń gbé. Ọdún yìí ń lọ sí òpin pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, a ní fẹ́ni kankan ṣàwátì. Gbogbo wa tá a péjú bẹ̀rẹ̀ ọdún yìí, nínú àwa tó sì kù láyé báyìí, gbogbo wa náà là á péjú parí ẹ̀. Gbogbo wa la jọ mú ọdún tuntun. Ọdún tuntun á wá bí ijó, á bí ayọ̀ fún wa. Ah, ṣe mọ̀ pé ẹ má bínú, ẹ lè máa gbọ́ ìlù díẹ̀díẹ̀ díẹ̀ ní Sunday, wọ́n ń lùlù ládùúgbò wa. Ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí, irú ẹ̀ ó máa wáyé ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan, ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan. Ṣe rí, tí mo bá ti rántí àwọn nǹkan míì ńgbà míì, mo máa ń sọ. Òmíì máa rántí, òmíì mi ò ní sọ because of àsìkò tó fẹ́ bọ́ sí. So tí n bá ro méjèèjì papọ̀, tí n bá ro ohun tí mo fẹ́ sọ pẹ̀lú àsìkò tí mo fẹ́ sọ, tí n bá ti rí pé méjèèjì ò rhyme papọ̀ pẹ̀lú ra wọn, màá fi sílẹ̀. Ah, ọ̀rọ̀ mi yìí, ó ti pẹ́ tí mo ti fẹ́ sọ, ṣùgbọ́n tí mò ń wo conducive time tí màá fi lè sọ. Mo dẹ̀ rí pé ọdún tí ń lọ sí òpin báyìí. A ní láti gbára wa nímọ̀ràn lórí àwọn nǹkan kan. Àwọn nǹkan kan la ṣe tínú ayé dùn sí nínú ọdún yìí. Àwọn nǹkan kan la ṣe táyé bínú tí wọ́n sọ̀rọ̀. So méjèèjì náà ló yẹ ká fi ṣe àríkọ́gbọ́n. Nígbà tí mo sọ eléyìí, inú wọn dùn. Ah, irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni màá máa ṣe. Ìgbà tí mo sọ eléyìí, inú wọn ò dùn, inú àwọn èèyàn ò dùn. Even bó jẹ́ òtítọ́ ní tó sọ yẹn, tínú àwọn èèyàn ò bá dùn, o ti mọ̀ pé o ti sọ to extreme nìyẹn. O ti mọ̀ pé o ti sọ to extreme nìyẹn. So gbogbo nǹkan tá a bá dẹ̀ fẹ́ kó dáa, a máa ń tún ṣe ni, a máa ń tún ṣe ni. Ìjà míì wà tí o máa fẹ́ parí tó ò nídìí láti dá ẹ̀bi tàbí àre kó tó parí ẹ̀. O lè wá ẹ̀sùn sí ẹnìkíní lẹ́sẹ̀ torí bóyá òun ló jàre lọ́kàn ẹ̀. Wà wá tó wá ẹ̀ṣẹ̀ sí ẹnìkejì lọ́rùn lónú ọ̀rọ̀ tí wọ́n jọ sọ, tí wọ́n náà mọ̀ pé tó o bá sọ pé ẹ jẹ̀bi lórí eléyìí, wọn ò ní bẹ́ẹ̀ jiyàn. So ní òní, mo fẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀. Ọ̀rọ̀ kékeré tí mo kọ́kọ́ fẹ́ bá wọn sọ, ṣé ẹ rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí, àwa aráàlú òyìnbó, àwa diaspora ló máa ṣe láǹfààní jù, torí pé ọ̀rọ̀ nípa wa òun ni mo fẹ́ sọ jù lénìí. Ṣé ẹ rí gbogbo nǹkan tá a bá ṣe lénìí yóò dìtàn lọ́la. Tẹ́ bá dẹ̀ rántí pé mo ti fi ìgbà kan ṣe fídíò mẹ́ta tí mo fi ń bú àwa ọkùnrin lórí reason tí ọ̀pọ̀lọpọ̀ single mother fi pọ̀, pé majority nǹkan tó ń wáyé tí àwọn èèyàn fi di single mother, àwọn nǹkan kan míì ń wáyé látọwọ́ obìnrin náà o, ṣùgbọ́n tọwọ́ àwa ọkùnrin ló pọ̀ jù. Reason tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé tí kì í bá ti ṣe pé ọkọ ń lu obìnrin, tá a máa ní ó gbé ẹ̀mí rẹ̀ sá fún ikú, torí ikú lè gbabẹ̀ wá anytime, tí ò bá ṣe pọ́kọ ń lu ọkùnrin, àwọn lẹ́yìn yẹn, àwọn nǹkan míì wà tó jẹ́ wípé times 10 nǹkan tí wọ́n ń ṣe fún wọn tó ò lè fara mọ́ yẹn ni ẹlòmíì ń gbà mọ́ra tí ìgbéyàwó wọn fi dalẹ̀, tí àwọn ọmọ wọn fi ní àlùbáríkà. Àwọn òbí wa jẹ́ ká mọ̀ wípé ìforírọ́ ìyá nílé ọkọ, àlùbáríkà ni wọ́n fi ń rà fún ọmọ. Wàláì, bó dẹ̀ ṣe rí nìyẹn. Torí tẹ́ ẹ bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ àtàpàtà dìde, tó jẹ́ pé wọ́n sọ́fà dìde ní ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n mókè lénìí. Mi ò kí ń respect, ò kí ń sábà pọ̀ látọ̀dọ̀ mi sọ́dọ̀ ẹni tí bàbá ẹ̀ lówó tó náà wá ní. Torí tèmi náà bá ní owó, Tó bá jẹ́ pé mo ní owó bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wàláì, àwọn ọmọ mi ò ní. Tí n bá jẹ́ multi millionaire, wàláì, millionaire làwọn ọmọ mi máa jẹ́, tàbí ká tiẹ̀ sí rètí ó di billionaire nù wọn, torí gbogbo tí n bá ní láyé ni máa fi wá kọ́ ọmọ mi ó gòkè. So mi ò bínú àtẹ́lu àwọn tó lówó tọ́mọ wọn lówó, torí tèmi náà bá ní, bí màá ṣe ṣe nìyẹn. Máa ná owó lórí ọmọ mi tí ọmọ mi ó fi jẹ́ èèyàn lójú mi. Kò sí ẹni tí mọ́ńdàlá owó, kò sí ẹni tí ò ní fẹ́ jókòó kí ọmọ rẹ̀ ó jẹ́ governor ní state ẹ̀, kó náà máa wo tẹlifíṣàn, kó rí i pé ọmọ òun dé function kan, kó rí i pé gbogbo ayé, àtẹbí, àtará, àti ọba àtìjòyè náà dìde nàró fún ọmọ òun láti wọlé. Kò sí òbí tínú rẹ̀ ò kì í dùn sí i, ṣùgbọ́n gbogbo òbí kọ́ lẹ lè rírú ẹ̀. Gbogbo wa kọ́ la máa rírú ẹ̀. Ìdí tí gbogbo wa fi ní rírú ẹ̀ ni wípé àwọn èèyàn tí ó dìde yẹn, tí bàbá tiwọn náà bá, tó bá jẹ́ pé bàbá gbogbo yín ni governor papọ̀ lẹ́ẹ̀kan náà, kò sẹ́ni tí ó dìde fẹ́nìkan. Ìdí nìyẹn. So ṣe rí ẹ̀yin ìyá àti bàbá mi ní diaspora, mo máa ń kí yín gan mọ́, inú mi máa ń dùn sí yín gan lórí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ẹ máa ń já wa sí, tí ẹ máa ń jẹ́ ká mọ̀, tí àwa náà dẹ̀ máa ń rò pé, ah, tó bá jẹ́ pé à ń ṣe báyìí ní tòótọ́, nǹkan máa dára. But at the same time, mo máa ń jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé situation tiwa ló bend wa síbi tí ẹ̀yin wà yẹn. Nǹkan tẹ̀yin, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ̀yin ń ṣe, nítorí pé structure wà ńlẹ̀ tí wọn ò dẹ̀ ní yapa pẹ̀lú structure yẹn. Àwa náà ní structure lẹ́, à ní constitution. Ntọ́mọ tálíkà bá ṣe tí wọ́n fi dá firing squad fún, tí ọmọ olówó bá ṣe, kò ní sàtìmọ́lé ní Nàìjíríà. Irú yẹn ò dẹ̀ possible lọ́dọ̀ tí. So ẹ má máa fi gbogbo nǹkan blame wa pé bóyá bí ẹni pa àgbọ́n, tàbí ẹni pé bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn náà àti ẹ̀ka kún à ń kà á kún, ṣùgbọ́n system yẹn ò lè ṣiṣẹ́ lọ́dọ̀ tiwa ń bí because of our present situation, tí mo dẹ̀ mọ̀ pé ó pẹ́ o, ó yá o, tiwa yìí náà yàtọ̀. Rome was not built in a day. Àwọn tí ẹ̀ ń sọ̀rọ̀ wọn fún wa, bí wọ́n ṣe ń ṣe dáadáa pẹ̀lú yín àti bí wọ́n ṣe ń ṣe dáadáa pẹ̀lú ìlú wọn, àwọn náà bẹ̀rẹ̀ láti ibì kan ni. Kì í ṣe bí wọ́n ṣe bẹ̀rẹ̀ náà wà yẹn. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ lè dájú báwa ṣe bẹ̀rẹ̀ lọ o. Wọ́n ṣe bẹ̀rẹ̀ ó lè dájú báwa ṣe bẹ̀rẹ̀ lọ, ṣùgbọ́n kì í ṣe báwọn náà ṣe bẹ̀rẹ̀ náà wà lẹ́nu yẹn, torí kì í ṣe jọ́ tí wọ́n bẹ̀rẹ̀ náà ṣe plane, kì í ṣe jọ́ tí wọ́n bẹ̀rẹ̀ náà ṣe fóònù, kì í ṣe jọ́ tí wọ́n bẹ̀rẹ̀ náà ṣe tẹlifíṣàn. Àwọn náà wọ́n kàn ń lajú sí, wọ́n ń lajú sí, wọ́n ń lajú sí. Àwọn nǹkan tá a wá sọ yìí, tẹ́ bá wádìí ẹ̀ dáadáa dáadáa, àwọn nǹkan tí ọmọ Yorùbá kó ipa 60% nínú àwọn nǹkan tá a ní wọ́n ṣe ló pọ̀ jù, torí pé gẹ́gẹ́ bí wọ́n ṣe ń jẹ́ kí n mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ òyìnbó, ọ̀lẹ ni wọ́n. Iṣẹ́ agbára yẹn, àwa náà máa ń fi ilẹ̀ fún. Kò sí bó ṣe fẹ́ ṣe nǹkan tí ó lápẹẹrẹ tí ò ní níṣẹ́ agbára nú. Àwọn ọ̀dẹ̀ lè ṣiṣẹ́ agbára. So ẹ̀ ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan yẹn, àwọn ọmọ wa ló ń play major role lórí ẹ̀, tó fi hàn wá wípé tọ́lọ́run bá padà fún wa ní òmìnira nílẹ̀ Yorùbá, ìbá àti ẹ̀jẹ̀ regional, pé a ní adá region tiwa ní, mo mọ̀ pé a lè gbẹ̀yìn láéláé, iwájú la máa wà, torí gbogbo ohun tá a ti gbọ́ pé kò wáyé rí, ó wáyé, tó jẹ́ pé ìtàn yẹn ó ń dá lórí ọmọ Yorùbá in diaspora. Ó pọ̀ kọjá bẹ́ẹ̀. Mi ì lè máa kà wọ́n yẹn sìn, mo ti kà náà rí nínú àwọn fídíò kan. So ṣé rí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, yín diaspora, ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tẹ́ ẹ̀ ń ṣe tó wrong, táwa máa ń ríra wa bí ẹni pẹ́nu wa ò gbá. Kì í ṣe pẹ́nu wa ò gbá. Bẹ́yìn náà ṣe ní right láti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà làwa náà ní right láti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ṣe ní right láti complain nǹkan tẹ́ lórí nǹkan tẹ́ bá rí pé ò dáa, bẹ́ẹ̀ náà làwa náà ní right láti complain lórí nǹkan tá a bá rí pé kò dáa lọ́hùn yẹn.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí àwọn ọmọ wa, the way tí ẹ̀ ń gbà tọ́ àwọn ọmọ wa ní diaspora. Ó gba kíkíyèsí o. Ẹlòmíì, àwọn fóònù tí irú mi ò tíì lágbára láti lò, láti rà, ń ló máa rà fún ọmọ, ló máa rà fún ọmọ kékeré, ọmọ tí ò tiẹ̀ tí mọ value ẹ̀. Whereas ẹ lè ra kékeré fún tó jẹ́ pé ẹ̀kọ́ tí ó kọ́ lára kékeré yẹn náà ni ó kọ́ lára ńlá, because ọ̀pọ̀lọpọ̀ fóònù kékeré náà ní gbogbo function tó wà lára àwọn ńlá yẹn, quality ló máa ń yàtọ̀. Ẹlòmíì nínú yín, ẹ fi fóònù yín lé ọmọ yín lọ́wọ́, wọ́n á máa fi ṣeré nítorí ẹ believe pé ẹ nífẹ̀ẹ́ ọmọ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ lóòótọ́ ìfẹ́ ló ní, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ ti ṣìnà láti bẹ̀. Ẹ ti gbàgbé pé fóònù tẹ́ ẹ fún yẹn, gbogbo nǹkan tẹ̀yin ti grow láti mọ̀ ló wà nínú ẹ̀. Ẹ ní blue film lórí ẹ̀, ẹ ní àwọn nǹkan míì tí ọmọ kékeré ò tí ì lẹ́tọ̀ọ́ sí láti wò lórí ẹ̀, ẹ dẹ̀ gbélé lọ́wọ́ torí ká lè sọ pé ẹ fẹ́ràn àwọn ọmọ tiyín. Kò dẹ̀ sí nǹkan tó sọ pé nítorí pé ó fẹ́ràn ọmọ yẹn, nítorí pé ó fọ́mọ rán ọmọ rẹ̀ tiẹ̀ lónìí yẹn, tó ń ṣe dáadáa sí yẹn, tó bá wá di lọ́la tí wọ́n bá tá a bá ní region, kò túmọ̀ sí pé ọmọ yẹn ló máa head wa. Ó lè jẹ́ ọmọ ẹni tí kò rí fóònù lórí ni ó máa wá padà head wa. Iṣẹ́ ọwọ́ Ọlọ́run nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà là ń gbà ba àwọn ọmọ jẹ́, tó jẹ́ pọ́wọ́ wa mọ gangan náà la fi ń bà wọ́n jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan là rántí, àti wá gbàgbé, àti gbàgbé wípé àwa náà ní ìṣe tiwa. Ntẹ́ ń kọ́, ntẹ́ ẹ̀ máa ń sọ sí wa létí, nítorí bóyá nítorí dáadáa tẹ́ ẹ̀ ń ṣe fún wa ní ò kì í jẹ́ kọ́pọ̀lọpọ̀ ó lè complain. Kò tẹ́ wọn lọ́rùn, ṣùgbọ́n wọn ò ní lè complain. Ẹni tó jẹ́ pé máa ń fowó ránṣẹ́ sí yẹn gbogbo ìgbà, tó bá sọ̀rọ̀ fún ọ, wà fẹ́ listen, ò ní fẹ́ kó gbó lẹ́nu kọ́ mọ́ bá dé pé ò rí nǹkan tó ń gbà mọ́. Ṣùgbọ́n ìwọ náà tó ń ṣe yẹn, tó ò lè jẹ́ kó mọ̀ pé nǹkan tó ìyẹn ò yẹn wrong ma tàbí yẹn wrong sir, ìwọ náà ò tún lé ayé ṣe, ò ń balẹ̀ ayé jẹ́ ni. Ṣe rí obìnrin, a ní láti ṣọ́ra. Màá sọ àwọn reason kan lénìí tó fi jẹ́ wípé tẹ́ ẹ bá jáde lọ sí ìgboro, percentage àwọn obìnrin tí ò sí nílé ọkọ, 90 to 95% wọn, the most beautiful women ni wọ́n. Àwọn ni wọn ò gbélé ọkọ, wọn kì í rẹ́ni fẹ́ wọn. Wọn kì í rẹ́ni fẹ́ wọn. Ó dẹ̀ ní reason. Àwọn reason yẹn tẹ̀léra wọn ni. Àwọn reason tí the most beautiful, tẹ́ bá wò ó dáadáa, àwọn tó wà nílé ọkọ lénìí tí Ọlọ́run dẹ̀ ń jẹ́ kí wọ́n lè máa sustain marriage wọn, wàláì, 90 to 95% wọn, ugly women ni wọ́n. Kò sí ọkùnrin, kò sí ọkùnrin tó fẹ́ kó jẹ́ pé gbogbo ìgbésí ayé òun, obìnrin nìkan ló máa máa ná lé lórí. Kò sí. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ dẹ̀ beautiful lóbìnrin, ìgbàgbọ́ rẹ ni pé beauty yẹn gangan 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 ló fẹ́ máa ta. So àwa ọkùnrin tá a dẹ̀ lówó lọ́wọ́, àwa already láti fi irú ẹ̀ ṣe ìyàwó, torí irú ìyá wa la fẹ́ ní níyàwó. Kì í ṣe ìyá gbogbo wa náà. Àwọn ìyá kan wà tán jẹ́ olórí burúkú ìyá o. Irú àwọn ìyá kọ́ mọ́ sọ o. Àwọn tí ìyá wọn bá dáa, irú ìyá wọn ni ó fẹ́ ní ìyàwó. Ṣùgbọ́n a lè fi irú yín ṣe afẹ́fẹ́ yèyè, à friend yín, à jẹ́ olólùfẹ́ yín, à fi yín jáde, à fi yín yangàn, à fẹ́ lọ party, à gbé yín sẹ́gbẹ̀ẹ́ tá a mọ̀ pé gbogbo ìwọ ni gbogbo ayé máa máa wò lẹ́gbẹ̀ẹ́ wa. The only thing tọkùnrin lè fi ẹ́ ṣe nìyẹn, kò lè fẹ́ ẹ sílé. Àrísìn tí ò dẹ̀ fi lè fẹ́ ẹ sílé It's not far fetch, kò lọ títí, kò jìnnà. Àkọ́kọ́, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ fine yìí, tẹ́ ẹ fine jù yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ ẹ̀ máa ṣe. O ò lè dá ṣe oúnjẹ fọ́kọ rẹ torí o ò mọ̀ ọ́n ṣe, àwọn òbí ẹ ò fi kọ́ ẹ. Wọ́n dẹ̀ ti gbàgbé pé obìnrin ni ẹ́, ìwọ náà máa ní ibùjókòó nílé ọkọ ẹ kó lè bàa jẹ́ ibùjókòó ayọ̀. Gbogbo nǹkan tí ó jẹ́ responsibility obìnrin ló gbọ́dọ̀ mọ̀. Wọ́n kàn fi ìgbésí ayé beauty táwọn ní, wọ́n fi ń kó bá ìgbésí ayé ọmọ wọn ni. Wọ́n fi ń kó bá ìgbésí ayé ọmọ wọn ni, because ọ̀nà táwọn ń tọ̀ náà ni wọ́n ń drill ọmọ wọn láti tọ̀. Àwa já sí pé wèrè dùn wò lọ́jà, kò ṣeé bí lọ́mọ. A lè fi yín sáfẹ́fẹ́ yẹ̀yẹ̀, a lè friend yín tọ́lá mọ̀ pé gbà tí èsè ìyàwó ilé mi, ebi little time tá a bá fi friend ara wọn náà ni. Ẹbí mi fẹ́ fi jórúkọ ni, ah, the most beautiful girl ní party tá a lọ lónìí, girlfriend Sokoti ni. Nǹkan táwa fẹ́ fi ṣe nìyẹn. Ó mọ̀ kó ń gbèsè ní ẹ. Gbogbo ìgbà kọ́ ní ọmọ pè é. Níjọ́ tó bá ní ìdí ẹ, níjọ́ tọkùnrin bá ní ìdí ẹ ló máa pè. Ṣé rí, kì í ṣe ìfẹ́ ọkùnrin. Ọkùnrin ní kẹ́ ẹ fi ìfẹ́ sílẹ̀ fún àwa, ní kẹ́ ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ yín, àwa ní kẹ́ ẹ jẹ́ ká love yín. The only thing tọkùnrin fẹ́ láyé òun ni respect. Òun lẹ́yìn most beautiful ẹ̀ wá nira ẹ̀ tí ẹ̀ níyẹn rárá. Ẹ believe pé, ah, kí ni ọ̀bọ ṣe ṣe orí tí náà kí o ṣe? Ah, ọ̀nà tí ọ̀bọ gbà ṣe orí tí náà kí o ṣe pọ̀ gan ni o, torí ọ̀bọ àti ìnàkí wọ́n yàtọ̀ síra wọn. Ìkan tó fine jù kan lọ nínú ọ̀bọ àti ìnàkí. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn àgbàlagbà tí wọ́n ń pè ní ọ̀bọ àti ìnàkí, wọ́n yàtọ̀ síra wọn. Àwọn kan sì fine looking, gbogbo ẹ̀ náà ni ò dáa, ṣùgbọ́n àwọn kan sì fine looking ju àwọn kan lọ. So now, ẹ̀yin obìnrin, ẹ lọ ṣàkíyèsí, ẹ lọ ṣe research yẹn dáadáa dáadáa. 90-95% obìnrin tí ò sí nílé ọkọ lónìí, the most beautiful women ni wọ́n. 90 to 95 obìnrin tí wọ́n ní rọrùn, tí wọ́n ní ìtẹ́lọ́rùn, tí wọ́n wà nílé ọkọ lénìí, ẹ lọ wò wọ́n, most ugly ni wọ́n. Ọkùnrin prefer kó fẹ́ ugly tí ò ní kó bá gbèsè ayé ẹ̀, tí ò ní kó bá. Kì í ṣe pé gbogbo ọkùnrin, kì í ṣe pé ọkùnrin láhùn, ṣùgbọ́n ìwọ fẹ́, reason ni pé bí ìwọ ṣe wà yẹn ló fẹ́ bá kú, ó fẹ́ build the most beautiful yẹn ló fẹ́ bá ó tiẹ̀ nígbàgbọ́ pé èèyàn ń dàgbà. That is why tó fi jẹ́ wípé gbogbo ìgbésí ayé ẹ̀, cream, injection, kinní kan ló máa máa fi rà, ló máa máa fi rà just to maintain that pé kó sáà lè maintain colour ẹ̀ yẹn, torí colour ẹ̀ yẹn ló ń jẹ́. Tọ́lá wa náà ò ní bẹ́sù bẹ́gbà, á mọ̀ pé ẹ̀ẹ̀kan láàrin oṣù 2 tàbí oṣù 3 la ní ìdí ẹ̀. So ẹ̀ẹ̀kan yẹn, a ready láti fún, láti satisfy, láti fún ọ ní nǹkan tó fẹ́. Nígbà tí ìsìnkú tó wá bá wa lọ́la tàbí ọ̀tọ̀la tàbí jọ́ 4, a ready láti fún ẹ. So tẹ́ bá wo ilé ayé tá a wà ń sìn, ẹ́ rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí ò rí ilé ọkọ gbé, the most beautiful ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó wà nílé ọkọ, ọ̀pọ̀lọpọ̀ ni mo pè mí sọ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó rí ilé ọkọ gbé tí ilé ọkọ wọn gbà wọ́n, the most ugly ni wọ́n. Ẹ lọ wò ó, most beautiful kò mọ náà dá, kò mọ bí ó ṣe dáná oúnjẹ fọ́kọ. So gbogbo yẹn ni ọkọ, àwọn quality tó ọkọ dẹ̀ nídìí lára ìyàwó ẹ̀ kó tó di pé yóò lọ béèrè fún ọwọ́ ẹ̀ marriage nìyẹn. Ìwọ ò ní beauty nìyẹn nìkan ló ká ẹ láà ńgbà ó tó wá drill ọmọ rẹ, ọmọ bíbí inú rẹ, ibi tó ń drill ẹ̀ sí nìyẹn. Ìwọ tó o nígbàgbọ́ wípé the same right lọkùnrin àti obìnrin ní, irọ́ ló pa. Nínú ìran ọmọ Yorùbá nígbàgbọ́ wípé ọkọ lolówó orí aya.
Bible dẹ̀dẹ̀ sọ wípé ara ẹ̀fọ́n hà ọkùnrin ni wọ́n ti fa obìnrin yọ. So kí ló sì máa sọ pé ìwọ tí wọ́n fà ẹ́ jáde látara ẹ̀fọ́n hà ló sì máa sọ pé the same thing wá? Bó tilẹ̀ jẹ́ pé nítorí pé tiẹ̀ jẹ́ 7, tèmi jẹ́ 9 lásán, ṣé kò yẹ kó fi yẹn respect mi? Respect ṣe reciprocal. O kò sí bó ṣe lè respect ọkọ ẹ láyé tọkọ ẹ ò ní give it back to you. Ọkọ ẹ ní láti reciprocate ẹ, kò sí ọgbọ́n. Láti wà tí mo fi sọ wípé ọkùnrin, respect lọkùnrin ń fẹ́. Kó o show ẹ̀ pé o nífẹ̀ẹ́ ju 500 fold bó ń ṣe fẹ́ràn ẹ lọ, kò ní mí ní kò ní nǹkan kan sí lọ fọkùnrin. Ṣùgbọ́n tó bá lè show ọkùnrin pé, tó bá lè show ọkùnrin wípé ah, ò pọ́nlé, kò sí tọkùnrin ò lè ṣe lórí àpọ́nlé, lórí pé lágbájá pọ́n mi lé, kò sí nǹkan tá a lè ṣe fún obìnrin. Àwọn ọmọbìnrin tẹ̀yìn náà wá ń brought up in your own way níbi tẹ́ ẹ wà yẹn, ibo lẹ́mọ̀ tí ó ti lọ́kọ? Ghana ni ó ti lọ́kọ ni, àbí Kútọ̀nù, àbí ẹni ìlú kan ní Áfíríkà yìí? Ṣé bó ṣe wá ń tọ́ yẹn, ṣó ń tọ́ nítọ́ ẹni tí ààyè máa gbà nígbà tó bá wọlé ọkọ, tó wá jẹ́ pé at the end of everything, ibi tó fall sí ní African country? Èmi ò ní kí kálukú má jà fún ẹ̀tọ́ ẹ̀, ṣùgbọ́n obìnrin ní láti respect ọkùnrin. Tọkùnrin fẹ́ jù láyé ní respect. Ẹ respect wa, ẹ respect wa. Tí n bá wà ní orí TikTok ńgbà míì, tí mo kàn wọlé bá àwọn èèyàn kan ní orí TikTok, tí mo ń listen sí nǹkan tó ń sọ, mo máa ń wà forced láti send request nígbà tí n bá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu obìnrin míì tí mo dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ tó sọ jáde yẹn, ó fi bà tọ̀pọ̀lọpọ̀ èèyàn jẹ́ ni, because gbogbo ẹni tó bá gbérú ọ̀rọ̀ yẹn pé òun ti rí ọgbọ́n kan kún ọgbọ́n orí òun lénìí, ọgbọ́n yẹn, ọgbọ́n tí ó fi balẹ̀ àtọ̀nà ara rẹ̀ jẹ́ jọ́ wájú ni. Mo máa ń wà force láti lọ síbẹ̀. Mo máa ń wà force láti lọ síbẹ̀. Mo wà lórí TikTok níjọ́ kan ni mo gbọ́ tóbìnrin kan sọ wípé òun máa lọ gbóúnjẹ, òun lọ gbóúnjẹ fọ́kọ òun, kóun ó tún lọ bomi, kóun lọ bomi tó máa fi fọwọ́. For what? Mo ti gbóúnjẹ síwájú ẹ̀ náà, kóun náà dìde kó lọ sí ìdí sink kó lọ fọwọ́. Ẹ gbọ́, you can imagine that. Kò dẹ̀ mọ̀ pé ọmọ òun ló ń fi kíní yẹn pa lára ọmọ, ìpalára ló ń já sí fọ́mọ. Ẹ mọ́ lọ síbẹ̀ yẹn, ẹ mọ́ rí. Then gbogbo àwọn oríṣiríṣi tí ìwọ náà máa ń lò yẹn, gbogbo oríṣiríṣi tó ń lò, tó fi ń gbéra ẹ̀ tó sáfẹ́ rí míì bí ó ṣe wà tí gbogbo ayé rí i pé ó dáa yẹn, òfin kó bára ẹni, wàláì, òfin kó bára ẹni, because at the end of everything, nígbà tó bá lo gbogbo kíní yẹn lólòlò, ọ wàá padà dàbí demon níwájú àwọn èèyàn. Ẹ lọ wo àwọn obìnrin kan lénìí tí Ọlọ́run jẹ́ kan rí ṣe tán, ní owó lọ́wọ́, wọ́n ń ṣe mùsùlùmí, ṣùgbọ́n tán bá múra tán, wọ́n fi kíní ìborùn, wọ́n fi yí ọrùn, yí ojú báyìí. Kì í ṣe pé ẹ̀sìn ló tẹ̀lé o, ara rẹ̀ ò ṣeé fi hàn, ara yẹn ló ń cover, ara yẹn ló ń cover, because gbogbo nǹkan tẹ́ ẹ bá ti ṣe tí ò natural yóò padà tell, yóò padà béèrè lọ́jọ́ iwájú, á béèrè lọ́jọ́ iwájú. Ah, mo tún wá ṣàkíyèsí kinní kan. Gbogbo ohun tẹ́ ẹ bá ṣe láyé, tó bá ti jẹ́ pé ọkùnrin rẹ fi bú, ah, ayé máa rush ẹ̀ ní àwọn obìnrin tó rẹ̀. Àwọn obìnrin náà ní wọ́n fẹ́ ní time fún gbogbo orú nǹkan tá à ń ṣe jù. Wọ́n máa rush ẹ̀, wọ́n máa share ẹ̀ fúnra wọn ni. Ṣùgbọ́n ó dijọ́ tẹ́ ẹ bá sọ eléyìí tó jẹ́ òtítọ́, tó lè tọ́ wọn sọ́nà, tó lè sọ ọmọ wọn dolóríire lọ́jọ́ iwájú bọ̀, nítorí pé ẹ ti sọ one or two mistake nípa wọn, ìyẹn Ẹ lè mọ́ rí odidi oṣù kan, ẹ lè mọ́ rí 5,000 yẹn wò, ẹ lè mọ́ rí 1,000 lódidi oṣù kan, because o ti sòtítọ́ fún wọn, wọn à dẹ̀ fẹ́ òtítọ́. Ayé ò fòtítọ́, ayé ò fòtítọ́. Ṣé rí, mo sọ kinní kan jọ kan pé obìnrin tó bá rí ilé ọkọ gbé, tí ọkọ àtìyàwó tán bá lè ṣe anniversary 70, 80 years of their marriage, even láti 50 years lọ, 50 years of marriage, 60, 70 years of marriage, ah ah, ẹ jẹ́ ká kan sára sí ìyàwó. Ìyàwó ní àmójúkúrò ni, torí pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fún àwa ọkùnrin ní ẹ̀mí ìgbéraga, bóyá nítorí àwọn nǹkan kan tí Ọlọ́run jẹ́ ká mọ̀ pé mo yọ ẹ̀fọn àwọn, mo yọ méje lára ẹ̀fọn àyín fi dá wọn, bóyá irú àwọn nǹkan yẹn, tàbí mentality ọmọ Yorùbá ń táwa délé ayé bá, táwọn bàbá wa délé ayé bá, tí wọ́n fi kọ́ wa, bóyá mentality yẹn. So ẹ̀mí ìgbéraga wà fún àwa ọkùnrin, wọ́n dẹ̀ bí wa mọ́ ni. Ṣùgbọ́n wọn ò bí ẹ̀yin mọ́ ẹ̀mí ìgbéraga, ẹ̀yin ń kọ́ ni. Ẹ̀mí ìgbéraga yẹn, ìwọ ń kọ́ ni. Òun wo tọ̀rẹ́ ẹ̀, bọ́rẹ́ ẹ̀ kan ṣe máa ń ṣe sọ́kọ ẹ̀ tàbí bó ṣe máa ń sọ fún ẹ, wàláì, nǹkan tó dẹ̀ ń sọ fún ẹ contrary sí nǹkan tó ń ṣe náà lé ni. Tiẹ̀ tó sojú ẹ̀ ló fi complain times 10 irú yẹn, òun gbà mọ́ra ńlé wọn, yóò dẹ̀ máa condemn tiẹ̀. So tí ọkùnrin àtobìnrin bá jọ gbé, tí wọ́n ń celebrate 50, 40, 50, 60 years of marriage, ah, ẹ jẹ́ ká kan sára sí obìnrin yẹn o, torí àwọn nǹkan kan wà tí ó máa ń gùn wá, tí ó gùn dandan ni kó gùn àwa gẹ́gẹ́ bí ọkùnrin. Tóbìnrin dẹ̀ ń di ọ̀rẹ́ mi ò sọ pé ọkùnrin tó ń lu obìnrin o, ibi tí wọ́n bá ti ń lù ọ́, tètè kúrò ńbẹ̀ o, otherwise wọ́n ó lù ọ́ pàǹjọ́ kan o. Àmọ́ iye obìnrin láti gbọ́ pé wọ́n lù pa o. Tí ìwọ náà bá fẹ́yàwó lé tí kì í bẹ́sù bẹ̀gbà láti nà fọ́tí sí ẹ, ìwọ náà tètè kọ́lẹ̀ o, yóò pa ẹ́ last ni o. Torí gbogbo wa náà láti rí ní tóbìnrin ṣe fọkùnrin o, àti rí ní tọkùnrin ṣe fóbìnrin o, àti rí àìmọye ọkùnrin tó pọ̀ obìnrin, àti máa rí àìmọye obìnrin tó pọkùnrin o. Kò sẹ́ni tí ò lè para wọn o. Ṣùgbọ́n ibi tó lọ́n bá ti fún ọ ní ìfọ̀kànbalẹ̀, fọkàn ara ẹ balẹ̀, má gbọ́kàn ara ẹ ga, má gbọ́ sẹ́rí. Gbogbo àsìkò tó kù tí ọdún yìí máa tán yìí, ìmọ̀ràn ayọ̀ ló yẹ ká máa fi ní fúnra wa. Lóòótọ́ mo lè máa ṣe àwọn fídíò míì, ṣùgbọ́n mo máa àwọn nǹkan tí mo bá rí pó ó fa ìdíwọ́ nínú ọdún tó ń lọ sópin, mo máa sọ so that àtúnlé lè bá wọ ọdún tuntun, àní lè bá wọ ọdún tuntun. Ẹ jẹ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin diaspora, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ ká jẹ́ adékòdèrè, ẹ má jẹ́ ká jẹ́ adékòdèrè. Ọ̀pọ̀lọpọ̀ ní ó jẹ́ wípé tó bá lè máa lo àwọn ìwà tó ń lò pẹ̀lú ọkọ ẹ̀ nígbà tí wọ́n jọ wà ní Nàìjíríà, wàláì, ìyapa ò ní dé bá òun àtọkọ ńgbà tí ọkọ mú wá sílùú òyìnbó. Ọ̀ obìnrin mi ò ní lóṣù 3 lẹ́yìn tó bá dé ìlú òyìnbó tí yóò fi fi ọkọ sílẹ̀, just because wọ́n ti sọ oríṣiríṣi fún un, ó dẹ̀ ti mọ àwọn ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi owó tíjọba máa fóun. Then kò bá wọn ro kí ni ọjọ́ iwájú àwọn ọmọ òun ṣe máa rí. Ṣe rí, lóòótọ́, bí obìnrin bá bímọ lẹ̀ lénìí tó kú, tàbí níjọ́ tóbìnrin bímọ tí bàbá ọmọ kú níjọ́ yẹn, kò ní kọ́mọ yẹn ọmọ di president, kò ní kọ́mọ yẹn ọmọ di gómìnà. Ṣùgbọ́n àsìkò tó ń ṣe gómìnà lọ́wọ́ yẹn, experience rẹ̀ yóò ju bó ṣe máa yẹn lọ, nítorí pé àti ọ̀dọ̀ ìyá àti ọ̀dọ̀ bàbá, Ọlọ́run tó ní ká máa wáyé lọ́dọ̀ látara àwọn méjèèjì, Ọlọ́run ò gọ̀. Ọlọ́run mọ̀ pa nídìí àwọn méjèèjì. Ọlọ́run mọ̀ pé àwọn méjèèjì gbọ́dọ̀ contribute sí upbringing wa.
So tó bá ti wá jẹ́ pé upbringing tó yẹ kéèyàn méjì ò contribute sí yẹn, ẹni oró kan náà ló contribute sí. Ah, nítorí ọmọ pọ̀ o, nítorí ọmọ pọ̀ o. So ẹ̀yin èèyàn, mo bẹ̀ yín, mo fi Elédùmarè mo fi bẹ̀ yín. Eléyìí mo tún fẹ́, mo tún ní ká sọ ni nítorí ọdún eléyìí tó ti ń lọ sópin. Ẹ jẹ́ ká fi kọ́gbọ́n. Bí diaspora ṣe rí bẹ́ẹ̀ kọ́ ni bí ìṣe rí ilẹ̀ fi máa ń rí bí ẹni pa àgọ̀. Ẹlòmíì tó wà Nàìjíríà gbọ́n times 10 ni ẹni tó wà nílùú òyìnbó, ṣùgbọ́n ọgbọ́n tiẹ̀ kò ríbi tí ó ti lò ó, kò ríbi lò ó sí. Gbogbo ibi tó ti ń lò àgọ̀ ní ń já sí. Ẹlòmíì tí ò gbọ́n ń bẹ̀ yẹn, àìgbọ́n rẹ̀ ọgbọ́n ní ń já sí, nítorí pé structure tí ó mú di ọgbọ́n ó ti wà ńlẹ̀. So ẹ má máa rí bí ẹni pé nítorí pé ẹ ti wà ń lu òyìnbó lẹ ti ju àwọn tó wà ńlé lọ, àwọn tó wà ńlé ò jẹ́ nǹkan kan mọ́. Ẹ má rí bẹ́ẹ̀. After all, ilé ní ìyá àti bàbá tó bí yín, ẹ̀gbọ́n àtàbúrò, ọ̀rẹ́ àti iye kan, ilé náà wà. Ẹ má jẹ́ a máa condemn ẹ̀. Then mo tún bẹ̀ yín, tí àwọn Amẹ́ríkà bá jí wọn ní God bless America. Níwọ̀n bá àgbà tá àti kúrò ní Nàìjíríà, ẹ jẹ́ kí a máa sọ, ẹ jẹ́ a máa sọ nípa dáadáa nípa Nàìjíríà. Àwọn ẹlòmíì ò tiẹ̀ máa sọ̀rọ̀, wọ́n máa condemn Nàìjíríà ò lè dáa. Tá a ní wọ́ tó ń sọ pé Nàìjíríà ò lè dáa? Sọlọ́run ni ẹni àbí kí ló dé tó fẹ́ gbéra ẹ̀ sípò Ọlọ́run? Anyway, Ọlọ́run akọ àmọ́ ṣe ojú ò ní tiwa. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ ká kọ́gbọ́n nínú àwọn ọ̀rọ̀ yẹn. Rí ọ̀rọ̀ yìí lè má lọ títí o, 1,000 yẹn lè má wò, nítorí òótọ́ la sọ, ní tó máa kọ́ wọn lọ́gbọ́n, ní tó máa sọ wọ́n di èèyàn tó níláárí lọ́la tí ò ní mú ọjọ́ iwájú wọn mẹ́hẹ̀ la sọ. Ọ̀pọ̀lọpọ̀ yẹn lè má wò, àwọn tó bá wò náà kọ́ lọ́wọ́ bá mi fàlùbáríkà sí. Ẹ ṣé, mo dúpẹ́, ojú ò ní tiwa.